Asked for. In the name that is above every other name, you will receive them.
Amen.
Gbogbo ìyanu tó ti béèrè fún, ní orúkọ Jésù tó borí gbogbo orúkọ, bẹ̀rẹ̀ láti ìṣẹ́jú tí mò ń sọ̀rọ̀ yìí lọ, ó yá, kó máa tẹ̀ ọ́ lọ́wọ́.
Amen.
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 Gba ìyanu rẹ.
Amen.
Lórúkọ Jésù, gba ìyanu rẹ.
Amen.
Gba ìyanu rẹ.
Amen.
Gbà á.
Amen.
Gbà á.
Amen.
Máa gbà á.
Amen.
Látòní lọ.
Amen.
Máa gbà á.
Amen.
Máa gbà á.
Amen.
Máa gbà á.
Amen.
Máa gbà á.
Amen.
Gba ìyanu rẹ.
Amen.
Gba ìyanu rẹ.
Amen.
Ìyanu ìgbàlà.
Amen.
Ìyanu ìwòsàn.
Amen.
Ìyanu ọmọ.
Amen.
Ìyanu ìgbéga.
Amen.
Ìyanu owó.
Amen.
Ìyanu ẹ̀mí gígùn.
Amen.
Ó yá, gbà á.
Amen.
Mo dúró bí ikọ̀ Ọlọ́run ọ̀gá ògo lónìí. Mo sì ń pa àṣẹ ní orúkọ Jésù. Ká wọ̀ yín láṣọ ògo.
Amen.
Mo lá ó wọ̀ ọ́ láṣọ ògo.
Amen.
Ẹni tá a rán mi sí kó sàmì, a ó wọ̀ ọ́ láṣọ ògo.
Amen.
À, a ó wọ̀ yín láṣọ ògo.
Amen.
A wọ̀ yín láṣọ ògo.
Amen.
A mú ẹ̀gàn rẹ kúrò.
Amen.
Ah, ah, ọ̀rọ̀ wòlíì ń jáde. A mú ẹ̀gàn rẹ kúrò.
Amen.
A mú ẹ̀gàn rẹ kúrò.
Amen.
Irú àmì wo ni? A mú ẹ̀gàn rẹ kúrò.
Amen.
Obìnrin yìí sàmì, a mú ẹ̀gàn rẹ kúrò.
Amen.
Ní orúkọ Jésù, a mú ẹ̀gàn rẹ kúrò.
Amen.
Ẹ̀gàn ìdílé rẹ, a mú kúrò.
Amen.
Ẹ̀gàn inú ilé rẹ, a mú kúrò.
Amen.
Ẹ̀gàn abẹ́ aṣọ, a mú kúrò.
Amen.
In the name of Jesus.
Amen.
Láti ìṣẹ́jú tí mo ń sọ̀rọ̀ yìí lọ, nítorí pé mi ò gbẹ́kẹ̀lé ohunkóhun ju Jésù Olùgbàlà lọ. Àdàbí bí n bá tẹríba fún èṣù lókù. Ṣùgbọ́n tí mi bá ní nǹkan kan ju Jésù lọ, mo kéde rẹ̀ pé láti ìṣẹ́jú tí mò ń sọ̀rọ̀ yìí lọ, kí ìbànújẹ́ rẹ di ayọ̀.
Amen.
Bẹ́ẹ̀ni, gbogbo ohun tó ń ba ọkàn rẹ jẹ́, ní orúkọ Jésù, kó di ayọ̀.
Amen.
Ní orúkọ Jésù, kó di ayọ̀.
Amen.
Kí ẹkún rẹ di ẹ̀rín.
Amen.
Come on, ẹkún rẹ kó di ẹ̀rín.
Amen.
Ẹkún rẹ kó di ẹ̀rín.
Amen.
Ẹkún rẹ di ẹ̀rín.
Amen.
Ẹkún rẹ di ẹ̀rín.
Amen.
Ẹkún rẹ di ẹ̀rín.
Amen.
Ilẹ̀kùn ayọ̀ rẹ ṣí.
Amen.
Ilẹ̀kùn ayọ̀ rẹ ṣí.
Amen.
Ilẹ̀kùn ayọ̀ rẹ ṣí.
Amen.
Ilẹ̀kùn ayọ̀ ọmọ rẹ ṣí.
Amen.
Ilẹ̀kùn ayọ̀ rẹ ṣí.
Amen.
Ilẹ̀kùn ayọ̀ rẹ ṣí.
Amen.
In the name of Jesus.